Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹyọ kan làwa mọ̀ tó gbé wá. Wọ́n kó lẹ́ẹ̀kan náà síta tẹ́lẹ̀.
Bọ̀ wọ́n sọ fún wa pé méjì ni ọmọ náà. So pẹ̀lú méjì tí wọ́n ní ó bí fún daddy.
Daddy, yes. Ẹyọ kan làwa mọ̀, which is obìnrin.
Ok, láti ìgbà tí wọ́n ti mọ arábìnrin tí wọ́n ń pè ní Fọlá yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ní ìgbà tí ìwọ náà ti lọ sí ibi tí wọ́n ń gbé?
Bẹ́ẹ̀ni, ìjọba fẹ́ kí ó parí ìjà láàrin wọn àti àwọn ọmọ sí mi.
Ọmọ yìí ní àwọn fẹ́ parí ìjà láàárín Fọlá àti àwọn ọmọ sí òun. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn, àwọn fẹ́ parí ìjà láàárín Fọlá àti àwọn ọmọ sí òun. Bàbá ẹ̀ dẹ̀ jáde, láti jáde. Kí ni láti sọ? Láti sọ pé eléyìí kó má bàa síjà, òun lè lọ. Ìkejì túnde, ó ṣàgbèrè lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn tó ṣàgbèrè, òun ó wá dìjà, ọ̀rọ̀ ọlọ́pàá wá wà ńbẹ̀. Nígbà tọ́rọ̀ ọlọ́pàá wà ńbẹ̀, òun fẹ́ mú aṣọ òun, wọn ò jẹ́ kóun má aṣọ òun, òun ṣáà lọ, òun lọ Scott. Ẹ máa fi ọkàn bá lọ o, ẹ máa fi ọkàn bá ọ̀rọ̀ ọmọ yìí lọ, ẹ dẹ̀ máa fi ọkàn bá nǹkan tí bàbá ẹ̀ sọ lọ. Eléyìí ni wọ́n ń pè ní àwọn èèyàn mọ̀ pé rọ́ ni.
Kí ló
Wọ́n mọ̀ pé wọ́n dọ́kítọ̀ ẹ̀ ni, but irọ́ 20 ọdún leléyìí ó yẹ gbẹ́pọ̀ má gbọ́dọ̀.
ṣẹlẹ̀ tí wọ́n fi fẹ́ parí ìjà?
Ó máa ń gbà tí òun àti daddy mi meet. Ìgbà tó bímọ, tó bí ọmọ tó bí fún daddy mi, which lọmọ alákọ̀ọ́kọ́ tí ó sọ pé òun bí fún daddy mi. Ó máa post nǹkan rádaràda online tó máa sọ pé ọmọ jọ ọmọ lọ, kinní kan kinní kan, tó máa fi bú mumsy mi, tó máa tag daddy mi so that àwọn mumsy mi máa rí.
Ok, nígbà yẹn, Má bínú o, nígbà yẹn mo fẹ́ understand pé nígbà yẹn náà ló ti máa ń post nǹkan online pé ọmọ jọmọ lọ, pé ọmọ tí daddy ẹ bí fún, tóun bí fún daddy ẹ, ó ju ẹ̀yin ìyókù lọ.
Jà. Bẹ́ẹ̀ni.
Ok, mo ń gbọ́.
So issue yẹn máa ń fa wàhálà nílé láàrin àwọn mumsy mi méjèèjì àti daddy mi. So èmi ní advice wa.
Àwọn ọmọ sí ẹ̀ méjèèjì tí Láti ní wọ́n ti ferege, òun ti kọ àkọ́kọ́ ẹ kó má bàa síjà, òun kọ àkọ́kọ́. Ó tún ní kó má bàa síjà ẹ, eléyìí tún ń ṣàgbèrè, òun tún kọ yẹn náà. Ẹ yá àgbọ̀n nǹkan tọ́mọ yìí ń sọ. Láti ní òun kọ̀ wọ́n lẹ́yìn, òun wá wà alone, òun dá gbé ní Kòròdú, lòun wá rí Fọlá. Ẹ jẹ́ àmà gbọ́dọ̀.
Daddy mi pé wọ́n ṣàní daddy kan tó máa ṣe prayer fún wa. Ike kọ́ kó gbogbo wọn lọ síbẹ̀. Ike kọ́ lọ we take oath. Bọ́ọ̀dù máa sọ Yorùbá yẹn.
Ṣé ìwọ ló fún wọn ní advice yẹn pé kó lọ make it hot?
Bẹ́ẹ̀ni.
Pé kí ló dé tó ní kó lọ make it hot lọ́dọ̀ bàbá náà?
Daddy yẹn jẹ́ daddy wa, àwọn ló máa ṣe prayer fún gbogbo wa láti kékeré.
So àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti mummy ẹ̀ àti ìyàwó kejì àti Fọlá wá jọ lọ. So irú oath wo ni wọ́n wá jọ take mẹ́?
Wọ́n take oath wípé wọn ò ní bára wọn jà. Kò yẹ kí anybody kó máa ṣe oògùn sí àwọn ọmọ. Náírà tó máa ṣe oògùn sí ìyàwó àtọkọ.
Ok, lọ́rọ̀ kan ṣá, wọ́n parí ìjà láàárín yẹn.
So kò sẹ́ńbọ̀ tó ní issue pẹ̀lú ara wọn mọ́.
So nígbà Gbogbo nígbà yẹn, everything ó wà settled.
Ìwà wọn ní kóòtù.
Ọmọ yìí ní láàárín àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta. Alákọ̀ọ́kọ́, bàbá ẹ̀ parọ́ ń bẹ̀ yẹn. Láàárín àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta, ìyá Múdá, ìyá Yọ̀mídé, Fọlá, wọ́n ní wọ́n lọ múlẹ̀, so wọ́n ń gbé gbogbo wọn ríra wọn àsìyàwó ìyàwó. Láti dẹ̀ ní rárá o, nígbà tí eléyìí tó ṣe nǹkan báyìí, kó má bàa síjà láàrin wọn, òun kọ́ ọ́. Òun tún lọ ìyá Múdá, òun ká lákọ̀ọ́kọ́ lọ ṣàgbèrè, òun ká lẹ́ǹkejì àgbèrè ni, òun ká lẹ́ǹkẹta, òun wò pé wọ́n fi ṣe ni. Ọ̀rọ̀ wá dìjà, ó wá pọ̀ ọlọ́pàá sóhun. Yẹri pé náà ṣe ẹ ti rí irọ́ tí Lizzy kọ́ fọ ẹ láti pé kó wá pa. Ọmọ yìí dẹ̀ ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ń gbé àsìyàwó àti ìyáálé ni. Tó bá ní ó post ọmọjọmọ lọ wẹ́ẹ̀, ilé olórogún bó ṣe ń rí nìyẹn. Ẹ yá máa gbọ́ lọ.
Gbogbo àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ń bára wọn ṣe ń gbẹ̀ yẹn.
No, mumsy mi àti mọ́ mi àti second wife ló ń bára wọn.
Ẹ tó ṣé wọ́n flag, wọ́n máa ń flag. Ẹ má yẹ kí wọ́n flag show yìí. Ẹ má bá a tẹ love and like. Àníkà ṣe ẹ ṣe. Ẹ má yẹ kí wọ́n flag ẹ. Ẹ tẹ love, ẹ tẹ love ẹ. Ọmọ yìí jẹ́ ká mọ̀ pé àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta, olówó tó ń fẹ́ olóṣì tó ń fẹ́ ìyàwó mẹ́ta, ó ń jẹ́ ká mọ̀ pé wọ́n jọ ń gbé ni. Ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ.
Ṣe Fọlá was on her own. Torí pé ìgbà yẹn, my husband and I ló fẹ́, kò fẹ́ relate pẹ̀lú family kankan.
Ok, pé wọn àti daddy nìkan. Ok, so nígbà tí Aunty Lizzy wá dé, àbí Mummy Lizzy, tí daddy yìí sọ fún ẹ pé àǹtí kan tún ti wà ó, Mummy Lizzy ni wọ́n ń jẹ́ o.
Ẹ má bínú mà, Mummy Lizzy, mo ti mọ̀ wọ́n láti kékeré.
Ẹ̀rọ eléyìí náà. A ní Lizzy ń já oko jẹ́ ń bì. Ọmọ yìí náà òun ti mọ̀ láti kékeré. Ó ń disturb àwọn ìyàwó ilé wọn, kò jẹ́ kó gbádùn ọkọ wọn. Ó ń dó okó ọkọ lọ́kọ ń bì. Adó ti Mùnírù díẹ̀. Adó ti Desmond díẹ̀. Adó ti Adédọ́là díẹ̀. The same Lizzy. The same Lizzy. Ọmọ yìí ní ó ti wà ní kọ́nà kan as a kí ló máa ń pè àwọn ọmọ tó wà ní kọ́nà yẹn? Ẹ jẹ́ a máa lo àṣànà. Àṣànà is popular. Ó máa ń ná àwọn ọmọ kan, wọn ò ní jẹ́ kí àwọn ìyàwó tí wọ́n fẹ́ sílé, wọn ò ní gbádùn. So bó ṣe ń dó ti Láti, married man. Ó ń dó ti Adé Dọ́là, married man. Ó ń dó ti Mùnírù Ọ̀gọ̀ǹbọ̀, married man. Ó ń dó ti Desmond in London, married man. Èèyàn kan side chick ẹ ṣe, ó wá jẹ́ side chick fún ọkùnrin mẹ́rin. Torí ẹgbẹ́ kan lọ́mọ yẹn, ó ní òun ti mọ̀ láti kékeré. Tó bá máa wọ éèjì ọmọ yẹn ń sìn, bóyá kékeré tó ní òun mọ̀ láti kékeré yẹn, à ń sọ̀rọ̀ bí 17, 18 years ago. And the same person ló máa jáde. Adẹ́rẹ́ ṣé mo pé ńgbà kan wá ní torí ẹ̀ mo ṣẹṣẹkúṣe.
ni. Ọmọ yìí ti mọ̀ láti kékeré, ó ń disturb ilé wọn. Àwọn side chick tí wọ́n máa ń disturb àwọn married man, ìkan nínú ẹ̀ ní Lizzy Anjorin wà. Láti married man, side chick. Adédọ́là, married man, ó jẹ́ side chick. Muniru Ọ̀gànbọ̀, married man, ó jẹ́ side chick fún. Desmond in London, married man, ó tún jẹ́ side chick fún. Ọmọ yẹn náà òun ti mọ̀ láti kékeré. I side chick.
Kékeré ló ti mọ̀ wọ́n.
Mo ti mọ àwọn, even gbogbo time tí fíìmù kò ní Fọfọ Tinubu jáde, àmàjọ náà wò ní sinimá. Mummy mi àti second mom mi àti Lizzy, wọ́n mọra wọn láti ilẹ̀.
Wọ́n mọra wọn. Ok, nígbà tí daddy ẹ fẹ́ mummy Lizzy, báwo ni mummy ẹ àti ìyàwó kejì, báwo ló ṣe feel?
They were happy with it torí pé ẹni tí wọ́n ti mọ̀ ní tẹ́lẹ̀, and daddy ti máa ń sọ fún wa láti kékeré pé Mummy Lizzy is our step mom.
Kódà
Kódà láì tí fẹ́ra wọn, láì tí fẹ́ra wọn as a side chick, ibi táwọn ti máa ń ní orí ìlà tí ò pé nìyẹn. Side chick láti kékeré, side chick, ó dẹ̀ ń sọ fún pé that's your second mom o. Ṣé wọ́n ní ó ń dóṣùpá náà ni? Ẹgbẹ́ yìí tó ṣùpá, ṣé òṣùpá gorí Lizzy náà rí? Ah, nǹkan ti bàjẹ́ o. Ok, ayé a máa gbọ́ lọ.
Anybody lẹ́nu nígbà tí wọ́n marry.
Nígbà tí wọn ò tí ì fẹ́ wọn. Ok, ẹ̀yin ti mọ̀ pé ìyàwó lára ìyàwó daddy ni. Hello?
Báwọn náà ṣe mọ̀ pé, ah, step mom wọn rèé o. Lọ́dọ̀ Muniru, Muniru náà máa ní, "Ayé ọmọ mi á wo step mother yín rèé o." Èèyàn kan à ń gbọ́.
Wípé wọn ìgbà tó kò yẹ anybody lẹ́nu.
Ẹ kí ni ìṣe mummy Lizzy pẹ̀lú àwọn àbúrò ẹ̀ àtàwọn ìyàwó tó kù?
All try o, she tried o, she really tried. Torí pé ìgbà tí popsi mi fẹ́ ìyá Latifa tí wọ́n ń date ara wọn, things were not fine.
Pé nǹkan ò dán mọ́rán fún daddy nígbà tí wọ́n Nígbà tí wọn ò tí ì fẹ́ mummy Lizzy sílé.
Pọ̀ ní.
Ok, so
One debt sórí gbèsè kan sí gbèsè kan là ń bọ́ sí.
Ẹbọ ní nísìnyí tó ti wá ń fẹ́ mummy Lizzy. Ah, kí ló dé tẹ́ ẹ ṣì wá rí bí ìgbàgbó? Ṣé ẹ ń jẹun ni? Ó yẹ ká béèrè pé ṣé wọn ń fún àwọn ọmọ yìí lóúnjẹ lẹ́yìn tó fẹ́ mummy Lizzy ni? Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
He was not happy. Popsi ò ráyè, wọn popsi ò ní ráyè. Ọba ti lọ látàárọ̀ iṣẹ́, ọba tún dé, ọmọ máa sunkún pé kò gbèsè owó, àwọn tuntun jábọ́ sí gbèsè ní stuff like that. Mo tèmi gan bí mo ṣe wà ní mo ti wò kí àmì ní lọ sí school mọ́ due to that situation.
Ṣé rí ọmọ yìí ò mọ̀ nǹkan kan pín kò ń ṣe pé bàbá wọn ló kó ṣì bá wọn, nítorí pé olòṣì tó fẹ́yàwó mẹ́ta, kí ló fẹ́ fi bọ́ wọn? Olòṣì tó fẹ́yàwó mẹ́ta, ó lè rẹ́ ọmọ jọ ẹ á béèrè pé kí ló fẹ́ fi bọ́ wọn. Nǹkan tó yẹ ká béèrè nìyẹn. Olòṣì ó fẹ́yàwó mẹ́ta, ọmọ wa wò pé ìyàwó mẹ́ta kọ́, bóyá ìyàwó eléyìí ló fà á. Rárá, à ń gbọ́.
Ní everything ṣáà fall into order. Ilé tí dájú mi kọ́ gan tí tó lórí situation ìgbà fọlá wọn padà kọ́ tán nísìnyí tí wọ́n fẹ́ mummy Lizzy. Everything fell in place back.
Ok, ilé tí daddy ń kọ́ ń gbà yẹn tí wọ́n lè kọ́ mọ́ lẹ́yìn tí wọ́n fẹ́ Mummy Lizzy ni wọ́n bẹ̀rẹ̀ sí.
Ọmọ yìí ni Lizzy ní ó jí àwọn nǹkan òun o, àwọn gold òun o. À ń gbọ́.
Padà.
Wọ́n ti kọ bọ́ǹbọ̀n báyìí.
Ok, nísìnyí tí wọ́n bá ní kí Mummy Lizzy fi daddy ẹ̀ lẹ̀ ń sìn, báwo ni wọ́n ṣe fẹ́?
A sì máa gbọ́ fídíò Láti yẹn tán. Torí Láti sọ ń bẹ̀ pé òun ra ṣé crostor fún Fọlá. Meanwhile, tí nǹkan ò bá ṣe dáadáa, kò ní lòun ra crostor. Ṣé crostor ni wọ́n ń pe ká yẹn? Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Nígbà kò sẹ́kọ̀ọ́ tó máa gbà family wa.
Ẹ̀yin tó lè jẹ́ kí Mummy Lizzy lọ.
Kò sí going nowhere.
Akínìdí.
Wọ́n try fún wa o, ah, she really try. Nígbà àwọn ìyàwó kan ní fẹ́ gbé ọ lọ because ọmọ impact people gan, wọ́n tún mọ impact tó ti daddy ṣe nínú life wa, because ìgbà tí wọ́n meet daddy, things tún da fún daddy more than before.
Nígbà tí àwọn ìyá yín, nígbà táwọn ìyá yín pàdé gbàtẹ daddy yín, kí ló dé tí things ò dáa nígbà táwọn ìyá yín pàdé daddy yín? À ń gbọ́.
Iye tí daddy ń san fowó ilé tẹ́lẹ̀, ìgbà tí wọ́n fẹ́ yàrá àti fáwọn ọ̀rọ̀ owó ilé san mọ́nà, owó ilé ìyàrá tí wọ́n nìkan ló ń rí san.
Sọ wọ́n rí owó ilé tọwọ́ ìyàwó yòókù sọ ní lẹ́yìn tí wọ́n. Ok, nísìnyí everything ó ti rí bí ó ṣe rí, wọ́n ń rí sọ déédéé sìn.
Padà sí normal, ó ti padà lọ sí normal nísìn.
Ó ti padà sí normal. So lọ́rọ̀ kan ṣá, lọ́dọ̀ tí ẹ̀yin ò lè jẹ́ kí Mummy Lizzy fi daddy lẹ̀.
Ọ̀ lè fi wọ́n lẹ̀ wọ́n.
Tí daddy bá wá fẹ́ fi Mummy Lizzy lẹ̀ ńkọ́?
Ní daddy ṣe máa sọ káwọn fẹ́ ṣe bẹ́ẹ̀. Kìlá ló wá fẹ́ lọ fẹ́ gbà wọ́n.
Daddy náà lè rò pé jẹ́ ń lọ báyà Làtífà mi ọ̀wọ́n padà o.
Ìyá Làtífà o. Wọ́n lè lọ bá ìyá Làtífà padà because àwọn kan mọ impact tí ìyá Làtífà ṣe ní life wọn àti impact tí Mummy Lizzy ṣe, ó yàtọ̀. So àwọn náà lè fẹ́ ṣe bẹ́ẹ̀. Àtọ́wọ́ pé àwọn fẹ́ ṣe bẹ́ẹ̀, àwa ká jẹ́ ọmọ wọn àti ìyàwó wọn, a máa kọ̀yìn sí wọn.
Ẹ̀yin kan tún ready láti kọ̀yìn, so Mummy Lizzy lẹ́yìn dìbò fún sìn.
Bẹ́ẹ̀ ni, cause ẹni tó bá change life yẹn, tó bá fi impact sí life yẹn, gbọ́dọ̀ má fi, èèyàn gbọ́dọ̀ má fi, èèyàn gbọ́dọ̀ fi ojú olóore gúngi àbọ̀tí mi sọ mi ìrírí ọ̀rẹ́ sáà Yorùbá lọ fà.
Ẹ pé èèyàn ò gbọ́dọ̀ fi ojú olóore gúngi.
Bẹ́ẹ̀.
So lọ́rọ̀ kan ṣe bí iléèwé ṣe ń lọ sìn, Ọlọ́run ṣe látara Mummy Lizzy.
Kò ṣe léwé nìkan, even gan bí ṣe wà ní ìsìn, mo ń kọ́ makeup, mo jẹ̀ mọ́ iye tí wọ́n san síbẹ̀ fún ọ̀lẹ́kì.
Ah, ẹ jẹ́ á dúró ń bẹ̀ yẹn, a máa padà sórí ọ̀rọ̀ bàbá ẹ̀. Ẹ ti gbọ́ nǹkan tọ́mọ sọ. Nínú nǹkan tí ọmọ sọ, ọmọ jẹ́ ká mọ̀ pé àti Fọlá àti ìyá òun àti ìyá Múdá, ó ní wọ́n jọ ń gbé ni, kódà wọ́n lọ múlẹ̀. Wọ́n lọ ṣe kí ni, wọ́n lọ múlẹ̀ pé kíjà má sí ní àárín wọn mọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ nǹkan tí bàbá ẹ̀ sọ. Bàbá ẹ̀ náà sọ̀rọ̀. Bọ́m̀bọ̀. Ah, Dem King ò gbọ́ Yorùbá.
Makeup nísìn.
Ìyẹn Mummy Lizzy náà.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ṣé bí wọ́n ṣe ń ṣe fún wọn náà ni wọ́n ń ṣe fún àwọn àbúrò ẹ̀ tó kù?
Gbogbo wa, even gan one of us.
Ọ̀yá. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí ọmọ sọ. Ọmọ, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí ọmọ ń sọ, màá fi sẹ́yìn díẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí bàbá sọ.
Pé ní pé mo wá pè láti fúnra rẹ̀ láti.
Ewu bí a ṣe ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ewu bí a ṣe ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rin àgbáyé o. Orúkọ tèmi ni Abdulateef Lawal Adégbóyèga, ọkọ Alhaja Aishat Lizzy Anjorin Lawal. Gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ̀yin ni mo pe o, kí wọ́n bá mi gbọ́ ní tí mo fẹ́ sọ lénìí, kẹ̀yìn lọ́gbọ́n kan àbí méjì kan níbẹ̀. Ẹ̀yin ọkùnrin jẹ́ ti níyàwó, Àbẹ́yìn tẹ̀ tí ìdíyàwó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́yàwó, màá fẹ́ kẹ́ ẹ fèsì sí ọ̀rọ̀ yìí dáadáa, kẹ́ ẹ lè lọ́gbọ́n kan àbí méjì kọ́ níbẹ̀. Torí pé wọ́n ti ń ṣe kínní ti pẹ́. Mo sì sọ láti má sọ nǹkan kan torí pé ọkùnrin yìí ṣe kótókótó. Àmọ́ ṣá, kàkà kí ewé àgbọn wọn kó rọ̀, ṣe ló túbọ̀ ń peléke sí wọn rẹ́dì láti dákẹ́. Oríṣiríṣi irọ́ wọ́n ti pa mọ́ mi tí mi ò sọ̀rọ̀.
Láti sọ̀rọ̀, ọ̀gbẹ́nu ẹ̀ sọ̀hún, bọ́ síwájú kó o sọ̀rọ̀.
Obìnrin gidi tó fẹ́ jèrè ọmọ lọ́jọ́ alẹ́ ni.
Náà dúró.
Mi fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ títí.
Dúró láti dúró.
Fọlá, Fọlá, ìgbà tí wọ́n fún lówó sùn ọmọ kó lọ sanwó sùn láti lọ fi raṣọ pàṣí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ewu yá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rin àgbáyé o. Orúkọ tèmi ni Abdulateef Lawal Adégbóyèga, ọkọ Alájà Aishat Lizzy Anjorin Lawal. Gbogbo
Mo gbé sẹ́yìn díẹ̀ ní òkè ẹ lè gbọ́ o. Ṣé mọ̀ pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ ọmọ? Àwọn ọ̀rọ̀ tí Làtí ń sọ, ẹ gbọ́ ti Làtí náà.
Kí a bá mi gbọ́ ní tí mo fẹ́ sọ lénìí, kẹ́ẹ̀lẹ́ lọ́gbọ̀n kan àbí méjì kọ́ níbẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ti níyàwó, àbẹ́yìn tẹ́ ti níyàwó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́yàwó, màá fẹ́ kẹ́ ẹ fèsì sí ọ̀rọ̀ yìí dáadáa, kẹ́ẹ̀lẹ́ lọ́gbọ̀n kan àbí méjì kọ́ níbẹ̀. Torí pé wọ́n ti ń ṣe kínní ti pẹ́. Mo sì sọ láti má sọ nǹkan kan torí pé ọkùnrin yìí ṣe kótókótó. Àmọ́ ṣá, kàkà kí ewé àgbọn wọn kó rọ̀, ṣe ló túbọ̀ ń peléke sí wọn rẹ́dì láti dákẹ́. Oríṣiríṣi irọ́ wọ́n ti pa mọ́ mi tí mi ò sọ̀rọ̀. Àwọn fẹ́fẹ́ mọ̀ pé gbogbo tẹ́ ti ń gbọ́ láti ìjọ ìwà irọ́ tó jìnnà sóòótọ́ ni. Òdodo bẹ̀ mo fẹ́ sọ fún yín lẹ́yìn mo lè
Òdodo, òdodo ló fẹ́ sọ fún wa o. Ṣé mọ̀ pé a ti gbọ́ òdodo kan lẹ́nu ọmọ ẹ̀? Lára òdodo tá a gbọ́ ni pé àti Fọlá àti ìyàwó kejì àti ìyá onímọ́mọ́ ìyẹn ìyá Ayọ̀mídé, ọmọ ní àwọn jọ ń gbé ní bàbá àwọn ó kó wọn pọ̀. Òun sọ fún wọn pé kí wọ́n lọ búra, wọ́n wá lọ búra pé so that ìjà ò ní sí láàárín nǹkan kan nù wọn. Ṣe ti gbọ́? Ṣùgbọ́n ó jẹ́ ká mọ̀ pé nígbà yẹn side chick ni Lizzy. Ṣé ń gbọ́? Ẹ wá gbọ́ nǹkan tí bàbá ẹ̀ sọ.
Yín lè ní bíbá yìí bó ṣe jẹ́ ni mo ṣe máa sún. Ẹ̀yin àfà gbogbo ẹ̀sùn bí ẹgbẹ́ tí mo fẹ́ sọ.
À ń gbọ́.
Tó wáyé pé mùsùlùmí gẹ́gẹ́ bí mùsùlùmí mi yẹ ẹ̀ka ẹ̀tù láti fẹ́ ìyàwó kan àbí méjì àbí mẹ́ta. Mo fẹ́ kí a bá mi gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Ìyàwó mi tí mo kọ́kọ́ fẹ́ ní àárọ̀ ọjọ́ mi tó ń yẹ Rámọ́tà, ìyá Ayọ̀mídé. Àjọ fẹ́ra, àjọ wà papọ̀ fún ìgbà díẹ̀. Àmọ́ ìgbà tí ọ̀rọ̀ fẹ́ yíra mọ́, tí ọ̀rọ̀ ò yẹra dáadáa síra mọ́, à láti fira wa sílẹ̀. Torí pé à ń gbọ́dọ̀ pé sí ìyàwó náà kọ́pa ọkọ náà ìyàwó.
Ṣẹ́gbọ́n kan tó wí bẹ̀ yẹn? Ọmọ sọ pé wọn ò fi rálẹ̀ o. Bàbá sọ pé àwọn gbé fúngbà díẹ̀ nígbà tí ọ̀rọ̀